Ah, okay. A kí àwọn àgbàlagbà lórí ìkàlẹ̀ fún eléyìí tá a ti kí wọn àjíǹde arọ́ mọ̀jẹ́sà àgbàkọ̀ àwùsẹ́lá Muhammad wọn ju Ọlọ́run.
Come and snap am. Let us snap.
Wait, wait, wait.
Camera, Ẹ jọ̀ọ́.
Which person nigga don chop? Wait, your nigga. Me, I no know. Me, I don talk say dem no sack. Dey talk.
Kọ́kọ́ pé fún owó àdúrà ìbẹ̀rẹ̀ tí àwọn àfáà wa tí wọ́n ṣe fún wa. Èyí tán ṣe fún wa ní Ọlọ́run dákun mọ́sá jẹ́ ọsẹ. Ọlá yìí tá fún sẹ́ńlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Látọ̀dọ̀ tí yín gangan, bóyá kẹ́ fún mi lówó ₦5,000 lówó àdúrà bẹ̀rẹ̀. Afẹ́ sí jókòó. Owó àdúrà ìbẹ̀rẹ̀. Àfáà Murtado, bàbá wa Alhaji Murtado. Naam, bàbá Abdul Fatai àbí àwọn dà káwọn náà máa bọ̀, ẹ máa bọ̀. Owó àdúrà ìbẹ̀rẹ̀ la fẹ́ gbà lọ́wọ́ yín. Bàbá Dahud kẹ́yìn náà máa bọ̀ fún àdúrà ìbẹ̀rẹ̀. Àbá wa pè wá sí ẹ̀yẹ kí ẹ̀sìn mọ̀kẹ́ wọ́n ń pè yẹn àbí sọ pé ga ẹ̀ má ẹ̀yà yìí pọ̀ ó ti pẹ́ gan. Àbá wa Abdulhamid, àbá wa Abdulhamid àgbà ẹ̀ bọ́ bíjàre. I should not call you. Why? Come here. Afẹ́gbowó àdúrà bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Ẹ fa lówó ₦5,000. Afáwọn Abdulhamid wọ́n ní ẹ fa lówó 5,000 owó àdúrà bẹ̀rẹ̀ ẹ dáhùn. Gbogbo àwọn tá a jókòó, gbogbo tí ń jẹ́ kó láyé òní tọ́sẹ́ ní kọ̀ọ̀kan wa. Kó wá wa ká máa mú àdúrà bẹ̀rẹ̀ ká sọ pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán má fi pa mí lẹ́kún. Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán má fi pa.
Ẹlòmíì ò tún lè yanu sọ̀rọ̀, àní ó mú wá kò tún lè dìde. Wọ́n sábà máa mú àdúrà rẹ bọ̀ pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán má fi pa mí lẹ́kún. Tó bá gbà tán má fi pa mí lẹ́kún, àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán. Ẹ tí ò bá ti dé àyè pẹ̀lú. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán má fi pa mí lẹ́kún. Ẹ já ṣe àmín ya Allah. Ẹ já sàmì dáadáa. Ẹ já sàmì dáadáa. Àwọn kan ni wọ́n ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó ni wọ́n ní ń pa wọ́n lẹ́kún. Ìjọ tẹ́dọ̀ọ́dẹ̀ máa sunkún, kò sẹ́dá kankan tó mọ́ láyé. Àwọn tí wọ́n ń rẹ́rìn lọ́wọ́, ọba tó ni wọ́n ní ń pa wọ́n lẹ́rìn. Ìjọ tí wọ́n dẹ̀ máa rẹ́rìn láyé, kò sẹ́dá kankan tó mọ̀, ẹ̀rín ó sì máa dé, èèyàn máa rẹ́rìn náà ni. Ẹ̀kọ́ máa dé, ọmọ ẹ̀dá dámọ̀ ọmọ sunkún. Bá a ti wá jókòó yìí, bẹ́ẹ̀ náà la ṣe dùn mọ́. Gbogbo tí ń jẹ́ wàhálà láyé, Ọlọ́run ní jọ́ wọnú ayé wa wá. Ọlá ìyá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun torí tọ́lọ́ wa Muhammad. Èyí tí yóò máa tẹ̀lé àdúrà bẹ̀rẹ̀ ni, òun náà ni pé a gbọ́ àyọkẹ́ láti inú Al-Qur'ani Karim. Àfáà tí wọ́n kí Al-Qur'ani fún wa, àfáà Abdul Malik.
فإذا قرأت القرآن فاستمعوا له وأنصتوا. بسم الله الرحمن الرحيم. ربنا اكشف عنا العذاب إنا.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.